Aláròye máa wí o.
Àwọn jẹgúdújẹrá olóṣèlú ló yí Ààrẹ Tinubu ká, Solomon Dalung. Bí a bá fẹ́ẹ́ tan ara wa jẹ nìkan ló kù pé kò sí àwọn alágbára kan nínú gbogbo ìjọba tó bá ń jẹ lórílẹ̀‐èdè yìí, irọ́ ni. Àwọn jẹgúdújẹrá olóṣèlú tí wọ́n lágbára gidi máa ń wà nígbà gbogbo ni. Àwọn tó lè sọ ọ̀sán dòru máa ń wà láàrin àwọn ọmọọṣẹ́ ààrẹ tó bá jẹ. Àwọn eléyìí làwọn olóyìnbó ń pè ní cabal. Kò sí inú ìṣàkóso ìjọba lórílẹ̀‐èdè yìí tí wọn kò sí níbẹ̀. Àwọn tó wà nínú ìjọba ààrẹ Tinubu lásìkò yìí lágbára gidi ju àwọn tó ti jẹ ní orílẹ̀‐èdè yìí lọ. Àwọn mọ ohun tí wọ́n ń ṣe, wọ́n ti pẹ́ dáadáa nínú òṣèlú orílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ àfojúsùn wọn kò dáa fún Nàìjíríà nítorí wọn kò fẹ́ẹ́ gbà fẹ́nìkankan rárá ni. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Solomon Dalung tí í ṣe mínísítà ètò eré ìdárayá lórílẹ̀‐èdè yìí lásìkò ìṣàkóso ìjọba Muhammadu Buhari. Ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ keje oṣù kínní ọdún yìí ni wọ́n pè é sórí ètò kan láti wáá mọ èrò rẹ̀ nípa àwọn olóṣèlú tó ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ lásìkò yìí. Ohun tó sọ ni pé àwọn alágbára olóṣèlú, ìyẹn cabal, tí wọ́n wà nínú ìjọba Buhari kò lágbára tó ti ààrẹ Tinubu rárá, nítorí pé àwọn tó ń bá Buhari ṣiṣẹ́, ọ̀pọ̀ nínú wọn ni kò kàwé tó bẹ́ẹ̀. Ó ní àfi bíi àjòjì ni Muhammadu Buhari rí lásìkò tó ń ṣèjọba lọ́wọ́. Àwọn ọmọọṣẹ́ rẹ̀ àtàwọn alágbára olóṣèlú, ìyẹn cabal, tí wọ́n ń bá a ṣiṣẹ́ kò fi bẹ́ẹ̀ kàwé lọ títí, wọn kò sì lérò aburú sí orílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n àwọn alágbára olóṣèlú àtàwọn ọmọọṣẹ́ ààrẹ Tinubu kò ṣeré rárá lásìkò yìí. Agbára wọn pọ̀ jù, bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀ nínú wọn kàwé gidi, wọ́n sì ti pẹ́ gidi nínú ètò òṣèlú orílẹ̀‐èdè yìí. Wọ́n mọ ohun tí wọ́n ń fẹ́, kò sì sóhun tí wọn kò lè ṣe láti gba ohun tí wọ́n bá fẹ́. Ṣá o, ó ní pẹ̀lú àwọn tó wà nínú ìṣàkóso ìjọba ààrẹ Tinubu yìí, ó ṣeé ṣe kó kojú òkè ìṣòro tó ju ti Muhammadu Buhari lọ, nítorí báwọn ọmọọṣẹ́ rẹ̀ ṣe ń ṣi ipò náà lò tí wọn kò sì gbọ́rọ̀ sí àwọn aráàlú lẹ́nu. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.